Lójú àwọn ọlọ́tẹ̀, kápá lójú àwọn ọlọ́tẹ̀, kí máa kápá lójú àwọn ọlọ́tẹ̀, kápá lójú àwọn ọlọ́tẹ̀, kí máa kápá lójú àwọn ọlọ́tẹ̀, kápá lójú àwọn ọlọ́tẹ̀, kí máa kápá.
Abẹ́rẹ́ páyé ìdun tó yàn bá ní change díẹ̀, ó máa jùgbálẹ̀ dànù tó bá rí change díẹ̀. Tó bá lówó dání, o lè fọmú takoto. Tó bá gbé lóṣòdélé tán, o tún máa tú change díẹ̀. Bàbá kàmẹ́kù ayé o, kí ló ṣẹlẹ̀? Ṣẹlọ party ni? Ṣé mọ́tò lẹ gbé lẹ sọ fún mi, abẹ́wọ́ ta sí ni? Níbo lẹ ti rọ́ọ̀tì tẹ̀lẹ̀ tú wá gbé bọ́gọ̀ dání? Nígbà tí máa jáde, ṣe fẹ́ sọ pé nìkan bọ́dà ni? Abẹ́ máa gbọ́ kámọ̀ rú iṣọ́ máa ṣe ló pe dá díẹ̀ ni. Ẹni tó ní máa lùṣọ lè máa fi wálá díẹ̀ ni. Game kan lọ fún mi lọ́wọ́ kan, mo sáré stake ẹ̀. 10K tí mo gbà lọ́wọ́ ya kàmọ́, mo fi bet ẹ̀. Bàbá kàmẹ́jà mi tán náà, ṣe game yẹn wá ti wá. Máwọn rí kàmọ́lì ọyọ́ kan ló kùtà fi wá. Ọ̀yọ́ kan tó kù dẹ̀rẹ̀ wo ṣúọ̀ fún mi dákú. Chelsea pẹ̀lú team kan, ó dẹ̀ ṣúọ̀ kan máa pákú. Sórí lálẹ́ yìí kàmọ́ wà bá mi wọ́mọ tó ṣe hook up. O lè bá mi wọ́mọ méjì mẹ́ kí n fi ṣe two sum. Má jẹ́ kí n sọ̀rọ̀ ju ó dákẹ́ má ti yẹn gan ti tán. Jẹ́ kí n sáré pé jẹ́ǹtì yẹn kí n kọ́kọ́ gbowó mi ná. Hello, hello, agent. Ẹ ṣé game yẹn ti wà náà? Ẹ Chelsea pẹ̀lú team kan bá ó yẹ kó ti parí ẹ̀ náà. Ẹ wọ́n ṣe kí ni? Wọ́n na Chelsea. Ó wá gbó.
Kí máa kápá lójú àwọn ọlọ́tẹ̀.